Akọ̀wé àgbà ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) tó tún jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Abdulrauf Arẹ́gbẹ́ṣọlá, ó mà ti ju òkú ọ̀rọ̀, ó ti ju bọ́ǹbù ọ̀lọ̀ lu olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gómìnà ìpínlẹ̀ Èkìtì, Gómìnà Abíọ́dún Oyèbánjí àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), tí Arẹ́gbẹ́ṣọlá tó sì ti jẹ́ kó di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú APC àti Tinubu àti Oyèbánjí, wọ́n ti fẹ́ẹ́ fi ìnira pa àwọn ọmọ Nàìjíríà ní àsìkò tí a wà nínú ẹ̀ yìí. Ǹjẹ́ níbo ni Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, níbo ló ti sọ̀rọ̀ yìí? Ọjọ́ wo ló sì sọ̀rọ̀ náà? Ìlú Adó Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì ló ti sọ̀rọ̀ ọ̀hún. Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 18 nínú oṣù kẹfà ọdún yìí, the 18th of June 2026, ó ní Arẹ́gbẹ́ṣọlá ló sọ̀rọ̀ yìí nígbà tí Arẹ́gbẹ́ṣọlá àti àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú ADC tí alága àgbà wọn, Sẹ́nitọ̀ David Mark, tó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó ṣíwájú wọn láti lọ́ọ́ ṣe ìpolongo ìbò fún olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú ADC ní ìpínlẹ̀ Èkìtì, èèyàn Ọ̀gbẹ́ni Dáre Bẹ́jídé. Ibẹ̀ sì ni Arẹ́gbẹ́ṣọlá ló ti bẹ̀rẹ̀ sí ní máa ju òkú ọ̀rọ̀ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nígbà tí wọ́n pe Arẹ́gbẹ́ṣọlá kó wá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí adarí ẹgbẹ́ òṣèlú ADC nílẹ̀ Yorùbá tó tún jẹ́ akọ̀wé àgbà pàáfàtà ní gbogbo Nàìjíríà fẹ́gbẹ́ òṣèlú ADC, ẹni ó ti bẹ gbogbo ará ìpínlẹ̀ Èkìtì wípé àsìkò ti tó kí wọ́n dìbò fún ẹgbẹ́ òṣèlú ADC. Ó láwọn làwọn lè tún ìpínlẹ̀ Èkìtì ṣe, nítorí pé ìjọba ìpínlẹ̀ Èkìtì lábẹ́ gómìnà Oyèbánjí, wọn ṣe dáadáa rárá, tó sì ní bí ètò ìdìbò náà bí wọ́n bá ṣe màgòmágó nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Èkìtì tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta tí ṣe Sátidé ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ó ní ṣe ni ẹgbẹ́ òṣèlú ADC yóò fẹ̀yìn ẹgbẹ́ òṣèlú APC ni yóò fi ẹ̀yìn wọn jẹlẹ̀. Àsìkò tÁrẹ́gbẹ́ṣọlá wá ń sọ̀rọ̀ ìní ọ̀kan lára àwọn tó wà níbẹ̀ ìní ó ń kọ orin tó máa ń kọ fún Tinubu, èyí orin "On Your Mandate we shall stand, on your mandate we shall stand, on your mandate Bọ́lá, on your mandate, on your mandate we shall stand." Orin yìí tí Arẹ́gbẹ́ṣọlá gbọ́ èyí ló fi sọ̀kò ọ̀rọ̀ lu Tinubu. Olórin tó ti dòkú tí ò bá gbà mọ́ ni. Ó ní ìnira tí ìjọba Tinubu ń kó bá àwọn ọmọ Nàìjíríà kò jẹ́ kí orin yìí kò jẹ́ kó wúlò mọ́, tó sì ní ìjọba Tinubu àti APC ó ti fi ìnira pa ọmọ Nàìjíríà, àfi kí gbogbo àwọn káwọn lé wọn dànù ni. Yàtọ̀ sí Dáre Bẹ́jídé ti ẹgbẹ́ òṣèlú ADC táwọn Arẹ́gbẹ́ṣọlá tán lọ polongo ìbò fún, àwọn olùdíje méjì tí wọ́n tó fẹsẹ̀ rinlẹ̀ ó ní gómìnà Abíọ́dún Oyèbánjí ti APC tó fẹ́ ṣe sáà kejì àti olùdíje ti ẹgbẹ́ òṣèlú PDP Olúwọlé Olúyẹdé, olùdíje ti ẹgbẹ́ òṣèlú SDP Peter Ọbáfẹ́mi, olùdíje ti ẹgbẹ́ òṣèlú Accord Party David Falegan, olùdíje ti ẹgbẹ́ òṣèlú NNPP Blessing Abẹ́gúndé àti olùdíje fún ti ẹgbẹ́ òṣèlú AAC Samuel Akande pẹ̀lú àwọn míì bẹ́ẹ̀.